Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti fi òfin de èso kan nípa kíkó kúrò lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹnìkan tó mọ̀ nípa ètò ààbò ló ti sọ di mímọ̀ pé ìgbésẹ̀ kíkọ̀wé fi ipò sílẹ̀ tí Ẹgbẹ́tógun ló jẹ́ ìlànà kan láti dá ìfọ̀kànbalẹ̀ padà sí ẹ̀ka ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ènìyàn kan ni wọ́n ti ṣe ìwọ́de lọ sí iléeṣẹ́ àjọ tó ń rí sí oúnjẹ àti oògùn lórílẹ̀-èdè Nàìjíríà lórí ìgbésẹ̀ láti fi òfin de àwọn ọtí inú ọ̀rá. Àwọn ẹgbẹ́ kan ni wọ́n ti nàka ẹ̀sùn ìwà ìdàlúrú sí ẹni tí ń ṣe gómìnà àná ní ìpínlẹ̀ Kánò. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ọkọ àtìyàwó èyí tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ondo ni wọ́n ti gba ìtúsílẹ̀ lẹ́yìn tí àwọn mọ̀lẹ́bí wọn san owó ìtanràn àti owó ìtúsílẹ̀. Bákan náà, lápá ti eré ìdárayá, Victor Osimhen ló ti pagi ìkìlọ̀ fún àwọn akẹgbẹ́ rẹ̀ nígbà tí wọ́n perégedé sí ìpele tí ó kàn. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti fi ọdún kan sí ṣe bẹ́ẹ̀ fi òfin de ohun tó ní ṣe pẹ̀lú kíkó ohun kan tí ó ní ṣe pẹ̀lú èso kan kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, bẹ̀rẹ̀ láti ọjọ́ 26 oṣù kejì ọdún tí a wà yìí wọ ọjọ́ 25 oṣù kejì ọdún tó ń bọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ìgbésẹ̀ yìí ni ó wáyé nínú àtẹ̀jáde kan yìí tó wá láti ọ̀dọ̀ ẹni tí í ṣe agbẹnusọ fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Báyọ̀ Ọ̀nànúgà. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ṣe ti sọ dímọ̀ pé ìṣèjọba ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ṣe irú eléyìí láti mú ìdàgbàsókè bá ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ilé-iṣẹ́ àti àwọn nǹkan tí yóò mú iyì wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, eléyìí lọ ní ìbámu pẹ̀lú àkọmọ̀nà ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ní fífi òfin de èso yìí ni wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ láti bu omi rin àwọn nǹkan tí à ń pèsè lórílẹ̀-èdè Nàìjíríà àti àwọn nǹkan èyí tí ó jẹ́ tiwa. Wọ́n ní eléyìí náà yóò tún ṣe ìrónilágbára fún àwọn nǹkan èyí tí a kò tí lè fi ojú rí lásìkò yìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló tún wá pa á láṣẹ fún ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ iléeṣẹ́ okòwò àti ìbánidòwòpọ̀ láti rí i pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ó wá sí ìmúṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti bu ọwọ́ lu ọ̀nà kan láti máa ṣe ìkójáde àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ pàṣípàrọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti pa á láṣẹ fún àwọn ènìyàn tí ọ̀rọ̀ kàn. Bí ẹ kò bá gbàgbé pé ṣáájú ni wọ́n ti kọ́kọ́ fi oṣù 6 ń de àwọn kinní wọ̀nyí ní ọdún tí ó kọjá, kó tó di pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu tún gbé irúfẹ́ ìgbésẹ̀ yẹn pẹ̀lú ọdún kan lásìkò yìí. Ẹni tó mọ̀ nípa ti fún tẹ̀dọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà tó fi ìgbà kan rí jẹ́ ọmọ ológun, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Abdullahi Adamu, ni ó ti ṣe àpèjúwe ìgbésẹ̀ fífi ipò sílẹ̀, kíkọ̀wé fi ipò sílẹ̀ tí Káyọ̀dé Ẹgbẹ́tókun gẹ́gẹ́ bí ọ̀nà kan láti dá ìfọ̀kànbalẹ̀ padà sí ẹ̀ka ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan ní àná òde yìí lórí ìgbésẹ̀ kíkọ̀wé fi ipò náà sílẹ̀ ni ó wáyé láti rí wípé àwọn nǹkan kan ní àdínkù nípa tí bí àwọn ènìyàn ṣe ń fi ẹnu kún ẹni yìí àti ẹ̀ka ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ sí iwájú wípé gbogbo ohun tí wọ́n ṣe yìí kò jẹ́ tuntun sí àwọn, àti pé eléyìí wáyé látàrí bí ọ̀pọ̀ àwọn ènìyàn ṣe ń sọ òkò ọ̀rọ̀ sí ẹ̀ka ti ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé eléyìí ó tún máa mú àwọn nǹkan dínkù lórílẹ̀-èdè Nàìjíríà, àti wípé a ó mọ ibi tí ọ̀rọ̀ náà yóò padà já sí nípa ti ọ̀rọ̀ ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ènìyàn kan ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti ṣe ìkọlù sí iléeṣẹ́ tó ń rí sí oúnjẹ àti oògùn nílò NAFDAC ní àná òde yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ìwọ́de yìí ní ìbámu bí àjọ NAFDAC ṣe sọ di mímọ̀ wípé àwọn fẹ́ gbé ẹsẹ̀ lé àwọn ọtí inú ọ̀rá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe tẹ̀sí ọwọ́ iwájú lọ sí ẹ̀ka iléeṣẹ́ náà tó wà ní ìpínlẹ̀ Èkó, níbẹ̀ ni àwọn ènìyàn Yìí ti ń fi èròǹgbà wọn hàn wípé irú ìgbésẹ̀ yìí ló ṣeéṣe kó fa àwọn ìpalára kan sí àárín ìlú, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ tí wọ́n fi ṣe ìwọ́de ṣáájú nínú oṣù yìí ní àwọn ọmọ ẹgbẹ́ wọ̀nyí tí wọ́n jẹ́ ti iléeṣẹ́ àjọ NAFDAC ti ṣe àpèjúwe àwọn nǹkan tí wọ́n gbé ṣe ní ìṣáájú, wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló wá láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti fi òfin de àwọn nǹkan wọ̀nyí, ṣùgbọ́n ìjọba àpapọ̀ tún sọ pé kí wọ́n tẹsẹ̀ dúró lórí ìgbésẹ̀ yìí. Àwọn ẹni tí wọ́n ṣe olùwọ́de yìí ni wọ́n ní ọ̀rọ̀ náà kò tí ì dé ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó, wípé àwọn iléeṣẹ́ kan wà tí wọ́n ń pèsè àwọn ohun ọtí inú ọ̀rá yìí ni wọ́n ti tìpa ṣáájú, ṣùgbọ́n àwọn fẹ́ jẹ́ kí wọ́n ṣí wọn lẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ níbi ìwọ́de wọn ní òní. Àwọn ẹgbẹ́ kan ni wọ́n ti na ìka ẹ̀sùn sí ẹni tó jẹ́ olórí gbogbogbò nínú ẹgbẹ́ òṣèlú NNPP, Rabiu Musa Kwankwaso, látàrí bó ṣe ń lo ojú òpó ayélujára fi máa dàbàrú ọ̀rọ̀ ètò ààbò àti àwọn kankan ní ìpínlẹ̀ náà. Eléyìí ló wáyé nínú àtẹ̀jáde tí ẹgbẹ́ náà, ẹni tí ń ṣe adarí ẹgbẹ́ náà, Datti Tukur, fi léde lọ́jọ́bọ̀ Thursday òní ní ìlú Kano, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe Kwankwaso òun ló ń dabarú àwọn kankan, ló ń ṣe àmúlò àwọn ọ̀dọ́ ní ọ̀nà tí kò dá láti máa fa ariwo ní ìpínlẹ̀ Kano, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi àpẹẹrẹ rere lélẹ̀ nípa ti àwọn nǹkan tí wọ́n ń ṣe kojú ẹni tí ṣe gómìnà tó wà lórí ipò lásìkò yìí, Abba Yusuf. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ náà ṣe sọ di mímọ̀ wípé ẹni tí ó jẹ́ Rabiu Musa Kwankwaso yìí ló ń ṣe àmúlò àwọn ènìyàn kan tí wọ́n fi orúkọ wọn léde. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé àwọn tó wà nínú ẹgbẹ́ ti Musa Kwankwaso, ìyẹn Kwankwasiyya Movement, ni wọ́n ti ń ṣe àmúlò ojú òpó ayélujára láti máa tako àwọn ènìyàn tí wọ́n jẹ́ ọ̀kan gbòógì àwọn alẹ́nulọ́rọ̀ lẹ́ka ti ètò òṣèlú ní ìpínlẹ̀ náà, tó fi mọ́ ẹni tó ti fìgbà kan rí jẹ́ gómìnà Abdullahi Ganduje, látàrí pé èyí kò ṣe tiẹ̀. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ ní ìpínlẹ̀ Ondo wípé àwọn ọkọ àti ìyàwó tí wọ́n jí gbé ní ìlú Àbò ní ìjọba ìbílẹ̀ Àkúrẹ́ ni wọ́n ti gba òmìnira lọ́wọ́ àwọn ajínigbé, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ èyí tí ó wáyé láti ọ̀dọ̀ àwọn mọ̀lẹ́bí àwọn ẹni tí wọ́n jí gbé yìí, wípé mílíọ̀nù 5 ni àwọn padà sọ fún àwọn ajínigbé yìí láti mílíọ̀nù 40 náírà tí wọ́n kọ́kọ́ béèrè fún. Gẹ́gẹ́ bí ẹni yìí ṣe ti sọ di mímọ̀ sí iwájú wípé kí wọ́n má dárúkọ òun, ló sọ di mímọ̀ pé alẹ́ ọjọ́ Ìṣẹ́gun ni àwọn ajínigbé yìí ni wọ́n yọ̀ǹda ọkọ àtìyàwó yìí tí wọ́n sì ti wà pẹ̀lú àwọn mọ̀lẹ́bí wọn. Àwọn ajínigbé yìí ni wọ́n sọ di mímọ̀ pé wọ́n kọ́kọ́ béèrè fún 40 mílíọ̀nù náírà kí wọ́n tó gbé wá sílẹ̀ ní sí mílíọ̀nù 12 náírà, kó tó di wípé wọ́n gba mílíọ̀nù 5 lọ́wọ́ àwọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ọjọ́ tí wọ́n wá ṣiṣẹ́ láabi yìí ló jẹ́ ọwọ́ alẹ́ níbi tí àwọn ọkọ àtìyàwó yìí ti fẹ́ wọnú ilé wọn, kó tó di wípé wọ́n gbé wọn lọ síbi tí ẹnikẹ́ni kò mọ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen ló ti pagi ìkìlọ̀ fún àwọn akẹgbẹ́ rẹ̀ wípé kí wọ́n má tí ì yọ̀ láyọ̀jù, gẹ́gẹ́ bí ó ṣe sọ dímọ̀ pé àwọn apá ibìkan wà fún àwọn láti jáwé sóbì, gẹ́gẹ́ bí wọ́n ṣe pèrègede sí ìpele ikọ̀ ẹlẹ́ni 16, round of 16. Victor Osimhen tó ṣe ìrànlọ́wọ́ góòlù kan fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ní àná òde yìí láti rí i pé wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Juventus láti lè pèrègede sí ìpele tí ó kàn. Victor Osimhen ló ti wá sọ dímọ̀ pé òun yóò gbóṣùbà káre fún àwọn ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ikọ̀ agbábọ́ọ̀lù Juventus. Bákan náà, òun yóò pagi ìkìlọ̀ fún àwọn akẹgbẹ́ rẹ̀ wípé ó yẹ kí wọ́n lọ ṣe àtúnṣe síbi tí àtúnṣe yẹ fún nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Bí ẹ kò bá gbàgbé wípé ó ṣeéṣe kí ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham, Liverpool ní ìpele tí ó kàn. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Gbàgede Ìmọ̀ TV lórí Instagram, gbàgede ìmọ̀_22 lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.